Wàhálà bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wàhálà ńlá gidi ti dé bá wọn gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ nísìnyí. Àwọn ọ̀dọ́ ti yarí. Ṣe rí nígbà míì, ó dáa kéèyàn tó bá ní kéèyàn ṣe tó, ó dáa kéèyàn sáré ṣe tó ju kó wá máa padà máa ṣe tó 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 nígbà tó jẹ́ wípé ó lè má bàá mọ́. Ẹ wo àtìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tí a ti pariwo pariwo pariwo, ta pariwo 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 pariwo, ta pè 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 pè, ta pariwo pé bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, ọba Ẹnìtàn Ọ̀nìrìṣà Ọ̀rìnkílẹ̀ Mìtìtì. Ẹ wò gbàtà tí ń pariwo pé bàbá yìí ní àtìgbáyé Buhari, tí Buhari fi parí tẹ́nà wọn, bàbá wa Ọ̀nìrìṣà wọn ò máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn gbọ́ nǹkan tá à ń sọ. Nísìnyí àwọn ọ̀dọ́ ti yarí. Kèmí ò tẹ́ ìtí rí interview tí wọ́n ní bàbá wa Ọ̀nìrìṣà ṣe, tí wọ́n ní wọ́n náà fẹ́ gbàdúrà fún Tinubu àbí nǹkan kan. Ẹ wò àtìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn, tá a pariwo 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 pariwo, débi pé àwọn èèyàn wa kan wọ́n tún lọ sí pálásì ọba Ọ̀nìrìṣà, tó jẹ́ pé àwọn jàǹdùkú ni wọ́n lé àwọn ẹni yẹn, tó ṣe wọ́n léṣe, tó kàn díẹ̀ mọ́ àwọn ẹni yẹn. Àwa ò tún wò yẹn, àwa tí à ń wò pé bóyá bàbá wa lè máa bẹ̀rù, bóyá wọ́n wò pé torí pé Buhari ló wà ń bẹ̀ àbí nǹkan kan, a tún sì ń pariwo, à ń pariwo, à ń pariwo, à ń pariwo. Bàbá ò máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn gbọ́ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nísìnyí tó sáré pa ọba mẹ́ta ní àárín ijọ́ 2, tó sáré pa ọba mẹ́ta àbí mẹ́rin nígbà ayé Tinubu, bàbá Ọ̀jájá wọ́n sáré fò síta, wọ́n sọ̀rọ̀. Now nígbà ayé Buhari, ọba mélòó ni wọ́n pa? Ẹ mọyì ọba tó pa nígbà ayé Buhari? Ṣeréṣeré lẹ pé ni tàbá kà lé ní èjì ẹ̀ta, ó kéré jù, a sì máa rọ́ba bíi 20 tí wọ́n pa. According to what I'm rí online, a sì máa rọ́ba bíi 20 jù bẹ́ẹ̀ lọ tẹ́mi gbọ́ lèmi sọ, tí wọ́n pa, táwọn Fúlàní pa ní ìfọ̀nà ìfọ̀ṣù. Ọ̀nìrìṣà ò máa sọ kọ́kàn. But nísìnyí wẹ́ṣá ẹni tèmi tiẹ̀ kọ́lẹ́ tí máa gbọ́ pé ìyá tíṣà lájẹ́. Mo máa play fídíò yẹn fún wa nísìnyí tí gbogbo wa jọ máa fetí ara wa gbọ́. Tẹ máa rí báwọn èèyàn ṣe yarí, tẹ máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ, tẹ máa gbọ́ message táwọn èèyàn fi ránṣẹ́ sí Ọ̀jájá Ògúnwùsì, ọba Ẹnìtàn. Ẹ wò gbà tí Fúlàní ti ń jíyàn gbé, ṣé sì ni wọ́n ṣe ń jíyàn gbé? Ṣé sì ni wọ́n ṣe ń pààyàn? Kódà kò ń ṣe pé bí àkọ́tẹ́ni ẹ sọ pé bí ẹ̀mí ni mo sọ àbí mo gbà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ni ẹ sọ, ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Talẹ̀ tó sọ̀rọ̀ yìí, bàbá wa ààrẹ Almoruf, kò sẹ́ni tó máa náà wò mọ́ Almoruf, tí wọ́n jẹ́ president gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin. Àwọn yẹn ò ní rí nǹkan tì. Ẹ kéwé ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà, ewé ló kọlà fẹ́kọ̀ọ́. Nǹkan tó lè mú bàbá wa Almoruf tí wọ́n fi lè jáde síta, tí wọ́n fi lè wá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, iná ti jó lórí kókó nìyẹn. Ẹ wò bàtà tí báwo ni ò bá ṣe ní ìtò tó bá jẹ́ pé nígbà ayé Buhari kí bàbá wa Ọ̀nìrìṣà kí wọ́n jáde síta, kí wọ́n sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí nígbà tó jọmọ Fúlàní ló wà ńbẹ̀, kó ṣe bí akin, kó ṣe bí ọba, kó ṣe bí ọmọ àwọ, kó ṣe bí ọmọ Òdùà, kó ṣe bí àròlé Odùduwà. Ṣèbí àròlé Odùduwà là ń pè Ọ̀nìrìṣà. Odùduwà ò sì fọ́ fẹ́ anybody. Àròlé Odùduwà sì wá lè máa fọ́ fẹ́ nìkan. Ọ̀tún wá fọ́ fún just anyhow person, Fúlàní lásán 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 lásán, ẹni tó jẹ́ pé màálù ló máa ń bá ìyá wọn sùn, káwọn bàbá wọn gan màálù ló ń bá sùn, ìtọ̀ màálù ni wọ́n fi ń wẹ̀. Àwọn tí wọ́n jẹ́ nǹkan kan lọ ń fọ́ fún, tí wọ́n fi tí Buhari fi ṣe ọdún 8 ẹ̀, Ọ̀nìrìṣà òwúkọ́ gbogbo bó ṣe ń wọlé tó ń pa àwọn èèyàn nífọ̀ọ́nà ìfọ́sù, Ọ̀nìrìṣà ò sọ kankan. Bọ̀ nísìnyí tí Tinubu débẹ̀, ṣé à sọ fún yín?
Ṣèbá wa personally, a sọ fún bàbá wa Onírìṣà, a sọ fún yín wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ òṣèlú, kò kí ń ṣe ọ̀rọ̀ president. Ethnic cleansing ló lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ pa gbogbo wọn Yorùbá run. Gbogbo tó ń jẹ́ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo tó ń jẹ́ Ìgbò, wọ́n fẹ́ pa gbogbo ẹ̀ run. A dẹ̀ pariwo, kò dẹ̀ ṣe pé yìí ló mọ̀ bàbá wa, ẹ mọ̀, ẹ mọ̀, ṣùgbọ́n nítorí pé ó pè yín, n tó ń ṣẹlẹ̀ ó ń pè ẹ̀yin, ẹ̀ sọ kọ́kọ́. Mo máa play voice note tí bàbá wa Ààrẹ Almoruf tí wọ́n fi ránṣẹ́, tó jẹ́ president gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ń tó bá dẹ̀ ti sọ, gbogbo ọmọ Ọ̀yọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin ló sọ. Bẹ́ẹ̀ ni ń tí Ààrẹ Almoruf bá sọ, gbogbo Ọ̀yọ́ State ló sọ. Kí ló dé? Ẹ má jẹ́ ká máa fi ìmọ̀tara ẹni nìkan fi ṣe nǹkan níbi tí ilé ayé dé nísìnyí. A gbọ́dọ̀ jọ pawọ́pọ̀ báyìí, kájọ ṣe ohun tó bá tó àti tó bá yẹ ni. Ìjọ kan lèèyàn ń kú. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sẹ́ni tó dàgbàdà kú. Irú àwa yìí tọ́jọ́ kú wa wá pé àní kéèyàn kó sáàtì wa dọ̀la, ó ń ṣera ẹ̀ ní pẹ̀lú ògbó ọlọ́gbọ̀n lálùbáríkà àwọn tọ́rọ̀ ń kólé ayé ní lọ́wọ́. Àwa ò ní rí òótọ́ ọ̀rọ̀ káwa máa sọ. Nísìnyí báyìí, Tinubu lẹ wá halẹ̀ mọ́, Tinubu lẹ bá sọ, lẹ bá sọ ọ̀kọ́ tẹ̀ ń sọ yìí tí ẹ lè sọ nígbà ayé Fúlàní, tí ẹ ò lè sọ nígbà tí Buhari wà ń bẹ̀. Ẹ wá jáde nísìn, ẹ wá expect pé kí àwọn èèyàn take it serious. Lójú tèmi o, bígbà tẹ̀ ń ṣe comedy ni, wàláì tàláì sùmọ́bìláì làṣẹlá wà, bígbà tẹ̀ ń ṣe comedy ni lójú èmi o, mi ìsọ ẹlòmíì, bígbà tẹ̀ ń ṣe comedy ni, comedy lásán lásán ni mo kà á sí. Ẹ jẹ́ play voice note yẹn fún yín kẹ́ gbọ́. Mo gbọ́ voice note tí bàbá wa Almoruf sọ, mo ń wò pé kí ló dé? Ọ̀rọ̀ fẹ́ wà ní ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ ó fẹ́ wà ní ọ̀rọ̀ yìí. Kò tiẹ̀ ṣe pọ̀rọ̀ fẹ́ wà ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wà nínú ẹ̀ ní. Ẹjá díẹ̀ ká polówó ọjà, tí bá dé kí wá play voice note yẹn fún wa.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ káàbọ̀ padà. Nísìnyí báyìí, mo fẹ́ play voice note yẹn fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe alára, ẹ bá wa pe ajérò, ẹ bá wa pe ọmọdé, ẹ bá wa pe àgbà, ẹ bá wa pe ọ̀rọ̀gùn léèlà kí wọ́n wá gbọ́rọ̀ yìí, kó ní kálukú wá yọ tiẹ̀ níbẹ̀. Kẹ wá kọ sí comment section, ṣé ọ̀rọ̀ tí bàbá wa Almoruf sọ yìí, ṣé òótọ́ ni àbí irọ́? Ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ẹni abálẹ̀ dààmú là ń lẹ́dìí mọ́. Má ṣe lògùn má mọ̀. Àbí ṣé àwa ò pariwo tó pé kò kìí ṣe president ní problem Nàìjíríà? A ní láti kọ́kọ́ tún foundation ṣe. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ sọ pàkọ́nù nítorí wípé gbogbo àwọn àjálù tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò déwájú yín. Ó ti wá ń súnmọ́dọ̀ yín nísìnyí, ẹ wá fẹ́ kọ̀ kẹrí bí yẹn sí o. Kó yẹ jẹ́ ká listen. Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ voice note yẹn jọ.
Ọmọ Yorùbá ni mí tọkàntọkàn.
Ni mí, Yorùbá nìkan mi. Bàbá mi Adétòkunbọ̀, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ẹ gbọ́dọ̀ fi ohùn yìí lẹ̀ lẹ̀ lẹ̀, not just because mo jẹ́ ọmọ Ọ̀yọ́, just because mo jẹ́ ọmọ Yorùbá tí mo lè mọ̀ pé
Ṣèbẹ́gbẹ́ o, wọ́n ní kò ṣe pé torí àwọn jọmọ Ọ̀yọ́ bọ̀, torí pé àwọn jọmọ Yorùbá. Ẹ má dé o.
Bàbá mi wà lára àwọn tó sign amalgamation. Ẹ jẹ́ àkàrà wọn kú ká tó kọ́ ọmọ lọ́mọ òkà owó bó ṣe rí o.
Bẹ́ẹ̀ ni.
Ó dá ń sọ rèé, àwọn ọmọ Yorùbá, ọdún 4 níta ti ń pariwo. Bàbá wọn ní ìṣájáde nígbà tó di pé wọ́n pa ọba. Bàbá wa sọ̀rọ̀ bí sọ pé ìkọ́jú bàbá yẹn sọ̀rọ̀ dá o. Àmọ́ ibi tẹ́mi rò lọ yàtọ̀ sí ibi tí oníkálukú wa bá rò lọ o. Bàbá mi Adédòkunbọ̀, ẹ bá mi jù sínú platform. Ẹ ọmọ yìí náà ni àbúrò yìí, ẹ̀gbọ́n yìí, olólùfẹ́ ọmọ Yorùbá. Ọdún 4 tí gbogbo àti pọ́tà tá à ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ tó wà Nàìjíríà nínú wa, wọ́n náwó nọ́ra. Wọ́n tó wà ní ìbò, wọ́n náwó dé stage kan. Ìgbà tó yá ló di pé gbogbo àwọn kó sọ́wọ́ 419. Ìgbà tó yá ló di pé gbogbo àwọn tá à ń kówó fún, ẹni tí ò ní foundation tẹ́lẹ̀, ó dẹni tó ra lẹ̀, ó ti gbélé ní tẹ̀. Ẹni tí ò ní kẹ̀kẹ́ tẹ́lẹ̀, ó dẹni tó ra power bike, ọ̀kadà ńlá. Ẹni tó ra ọ̀kadà, ó dẹni tó ra Toyota kánà Mercedes Benz. Ẹni tí ò tí ì parí ní ìkófowó àwọn aráàlú òyìnbó, gbogbo ẹnu mo fi sọ, tó jẹ́ pé tó bá ní jókòó kí list, máa list èèyàn 10, àmọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀, mo mọ gbogbo wọn. Ẹ wá wo bó ṣe ń lọ, bàbá wọn ò ní òyìnbó kó lọ ẹgbẹ́ mi sọ̀rọ̀ yìí o. Bí àwọn ẹ̀ṣin wá sọ lóyìnbó yìí, nítorí kó má dàbí ẹgbẹ́ ẹgbẹ́ rí Tinubu fín. Àwọn ọmọ bẹ́ẹ̀ yóò pẹ̀lú ọmọ Yorùbá lọ́dún pé ìyọ̀kọ́ ló ṣe lọ́dún 8. Bẹ́ẹ̀ni, ìbá bàbá Tinubu wọlé wọ̀ èmi para, ó sú àwa náà. Nítorí pé owó tá a fi ránṣẹ́ sílé gẹ́gẹ́ bí owó oúnjẹ ò ká wọn mọ́. Àbúrò ẹ̀ tó bá fún 30,000 ní Monday, tó bá máa di following Monday, tó máa ní bọ̀dá mi, owó ti tán, àti mi owó ti tán. Bàbá wa Tinubu, tá a bá rò tọrọ ẹ̀ ṣe dá o. Wọ́n tá a bá bá ẹ̀rọ wíta fẹ́ràn mi. Àmọ́ bí tọ́rọ̀ mi lọ gangan ni pé àwọn ọba wa, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yóò ṣe ọ̀rọ̀ gbogbo ẹ̀ kábíyèsí, most especially ẹ̀ta lórí aládé Ọọ̀nìrìṣà. Àsìkò tí bàbá Ọọ̀ni sọ̀rọ̀ yìí, kò yẹ kó sọ owó ẹ̀. Ó yẹ kí bàbá Ọọ̀ni jáde tán gbà tí bàbá Aláàfin kọ lẹ́tà ní. Ọọ̀ni keep quiet, wọn sọ̀rọ̀. Aláké àbúrò wọn ti fi ṣe sọ̀rọ̀ yìí. Àwùjalẹ̀ wọn sọ̀rọ̀. Ọba Èkó kò sọ̀rọ̀ sọ̀ kankan. Gbogbo àwọn ọba yẹn, Òṣùmàwé Èkìtì, àwọn ọba Adó, gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá gidi, kò sí kankan tó sọ̀rọ̀ ọdún mọ́. Lóòótọ́ Ọ̀nìrìṣà sọ̀rọ̀, àmọ́ lóòótọ́ ni tí bàbá wọn Ọ̀nìrìṣà sọ yìí, kò ṣe àsìkò tó ẹ̀kọ́ sọ̀rọ̀ yìí. Ẹ ti rí pé ẹni tá a bá lè múra lẹ̀ sí mọ́. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nípa ọdún nígbà ayé bàbá rẹ̀ Buhari tó lọ́ọ́ ti mọ̀ yìí pé wọ́n lè yọ àwọn kúrò lórí ipò, wọ́n lè ṣá wọn mọ́lé. Ó wá lọ́mọ tí gbogbo wa jáde. Ó di "I go pray for you." Ṣó yẹ kí ìyẹn jáde lẹ́nu bàbá wa? Ẹ ó ti di yẹ̀yẹ́. Ó ti wá di pé a fi ọmọ wa gbogbo ọ̀nà àbí ṣe ẹ̀yẹ́ ṣe níbi tí yóò bá burú sí nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ torí máa fi kí ní ṣe ṣó. Àwọn àbáyé alẹ́ tó kọ̀, mo fẹ́ ká jù kí ní sáà ní ìjà ní, mo fẹ́ ká wọ́n sọ̀rọ̀ sí. Tí mi bá rí ọ̀rọ̀ yẹn sọ kó correct mi. Sásìkò tó ẹ̀kọ́ jáde rè nígbà tó kọ́ ní mọ́ba mẹ́rin mọ́lẹ̀. Lọ́ti yán kì í mọ́. Àwọn bàbá wa jáde. Ẹ̀mọ ìyá wa tó pa ní 2023, tó pa ní 2022, 2021. Ẹ̀mọ ìyá ọmọ wa tó mú mọ́lẹ̀ nínú igbó. Ọmọ tí ò àìmọye ọmọ tí ò ní bàbá mọ́, tí ò ní ìyá mọ́. Àwọn ìyá tí ò rọ́mọ ẹ̀ mọ́, tí ò jẹ́ tó ṣe pípa. Wọ́n dún wọn bí ẹran ni.
Ó wá dásìkò yìí lórí pé ọ̀rọ̀ ti tún pé wọ́n pọ̀ bá àwọn bàbá wa wá jáde. Àsìkò tẹ́ ẹ wà yìí, ẹ̀pà ògbóró mọ́ tùbí ìdùbí lẹ́gẹ̀ẹ́ tí bàbá wa Tinubu sọ̀rọ̀. Ẹ kú tẹ̀ tí nǹkan tó bá yẹ kó ṣe. Ṣẹ́ni gbogbo "I will pray for you" o tí bàbá wọ̀ ní sọ yìí wà látara lọ́dọ̀ tèmi.
Story ni.
Mo ṣe àsìkò ẹ̀kọ́ sọ̀rọ̀ yìí. Àwọn ọba wa ò lè sọ̀rọ̀ láyé àwọn aláwùsá. Ìkọ́tẹ́ máa fi mọ̀ báyìí wípé ti bú wa sí gan nìyẹn. Ó ti bú wa sí, kò tó kò sẹ́ tó tó bẹ́ẹ̀. Bàbá Olúwo ló ń sọ̀rọ̀ ẹ̀ kò Olúwo mọ̀ ọ̀dọ́ ló ṣe. Nítorí ti mọ̀ pé Muslim Muslim ticket ni ló ṣe lọ nílànà ìlànà Mùsùlùmí, ló ṣe ní wọn gbọ́dọ̀ gbẹ́bọ, wọn gbọ́dọ̀ ṣe kíní kan. Ẹ wo ọ̀rọ̀ ọjọ́ mi ni mo pàlù fún gbogbo ẹ̀yẹ bá o. Mo lè pàlù fún gbogbo àwọn tó bá jẹ́ àwọn olórí wa, àwọn House of Representative wa. Èmi ti bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ọ bàbá mi Adétòkunbọ̀, ọ̀rọ̀ tẹ send sí mi yìí, màá play ẹ̀ lọ́jọ́ Friday, ẹjọ́ ìdí mi. Oòduà, ọ̀rọ̀ mi Tòkunbọ̀. Ìmọ̀ràn wo lẹ wá ní fún bàbá Tinubu báyìí ká lè fi ṣe ṣó? Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àti tẹ́ ẹ ní fún ọmọ Yorùbá?
Ah, bàbá Almaroof, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe fún ilẹ̀ Yorùbá. Ó di dandan kó Odùduwà gbè yín. Gbogbo ẹni tó bá ro kúrò yìí, wọ́n á lọ tẹ́bọra yòókù lọ́hùn. Ṣùgbọ́n ẹni tó bá ti ń ro sí ní dáadáa, gbogbo wọn tó bá ń fẹ́ ní rere á máa bọ́ sí i. Ilé ti yá. Àmọ̀ràn tí mo ní fún bàbá wa Tinubu ní pé kán ṣí gbogbo bọ́dà ilẹ̀ Yorùbá lẹ̀ kó oúnjẹ wọlé. Kí ara tu àwọn èèyàn. Wọ́n ṣí gbogbo bọ́dà ilẹ̀ Yorùbá lẹ̀ kó oúnjẹ wọlé, kára tu àwọn èèyàn. Gbogbo àwọn palliative tí wọ́n ní wọ́n ń ṣe, àwọn politician ni wọ́n rí palliative, àwọn mẹ̀kúnnù tó wà láàárín ìlú ò rí palliative. Kì í dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ pé àwọn kìíní politician nìkan òun ló dìbò fún bàbá Tinubu. Bóyá ọ̀rọ̀ mi ò yé yín, kì í ṣe àwọn politician nìkan. Mélòó ni gbogbo politician lẹ́kọ̀ọ́ wọ́n dìbò fún bàbá Tinubu? Ṣùgbọ́n àwọn aráàlú, ara ń kan wọ́n. Tí àwọn èèyàn bá lè ya jáde, tí wọ́n bá ya jáde, káyé máa kú yìí máa lè, tí wọ́n bá ya jáde, agbára bàbá Tinubu ò ní ká o. It is better lójú tèmi pẹ̀lú nǹkan tí àwọn Haúsá yìí náà ń sọ àti àwọn àgbààgbà Haúsá àti àwọn Arẹwà, torí kò lè yé mi sọ̀rọ̀ mi yé kò lè rẹ̀ ẹ̀yìn náà. So nǹkan tí àwọn Arẹwà ń sọ, kí bàbá Tinubu kó pé ìlú kó jẹ́ kó ní kálukú máa lọ.
Sẹfìní.
Haúsá àti Fúlàní kọ́ lọ bára wọn fà lọ.
Sẹfìní Ló bá tán.
Kí Ìgbò àti àwọn tó máa tẹ̀lé wọn kọ́ ló máa lọ bára wọn fà lọ. Àwa káàárọ̀ òjíire, àwọn ọmọ káàárọ̀ oòjíire, ká bára wa bá ara wa sọ̀rọ̀ bí, kájọ wà ń bí, ká wá ṣẹ̀ṣẹ̀ wá pé àpérò àwọn àgbà.
Sẹfìní.
Tí a bá gba ilẹ̀ Yorùbá wa tán, nǹkan tá a máa sọ ń bẹ̀ tó bá dìgbà yẹn, a tún máa sọ. Ṣùgbọ́n advice tí mo ní fún bàbá wa Tinubu ń ṣe ni pé kí wọ́n ṣí gbogbo bọ́dà ilẹ̀ Yorùbá lẹ̀, kán jẹ́ kó jẹ́ wọlé, kán jẹ́ kí ara tu àwọn èèyàn. Ara ti ní àwọn èèyàn lọ o. Ìfá bàbá Tinubu, wọ́n ń gbé iṣẹ́, àwọn èèyàn ń gbé iṣẹ́ pẹ̀lú gidi gan ni.
Gan.
Àwọn èèyàn ń gbé iṣẹ́ pẹ̀lú tọmọtọmọ ní ọlọ́wà láìka fún ara síláwà. Àwọn èèyàn ń gbé iṣẹ́ pẹ̀lú láàrin yìí. Àìmọye èèyàn tó yẹ kó ti pokùnso. Odidi baálé ilé ládùúgbò mi níjẹta, ó pa okùnso, ó dẹ̀ kú sórí ìrọ̀. Sókè là ń sọ. Àìmọye àwọn tó yẹ kó wọ́n rìn lọ tó yẹ pé ebi ti pa wọ́n tí wọ́n ò jẹjẹ, tí wọ́n kàn ṣubú sójú ọ̀nà tó wá lẹ̀ kú. Bàbá Tinubu, ẹ dìde o. Àsìkò yóò ti ẹ̀rọ wa lọ́rùn rárá o. Ìnira ni wá fún wa o. Advice máa fún yín sọ ẹ̀ ṣe gbogbo ọ̀dà lẹ́yìn jẹ́ oúnjẹ wọlé. Káàtó àwọn èèyàn. Gbogbo agbé wa o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kò ní balẹ̀ àyà balẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ jẹ́ ní ojú ẹ̀ ṣe. So bàbá wa, ó ṣe lọ nìyẹn, ẹ ṣé gan o, kò ní bàjẹ́ fún yín láíláí. Ẹ bá ṣe ń tu kò ní rọ̀ o, dàbọ̀. Ìmọ̀ràn tí mo ní fún àwọn Yorùbá oní pé ikú tó ń bojú gbẹgbẹ ẹni.
Òwe ló pa fún ni.
Òwe ló pa mọ́ yàn o.
Ọlọ́run bá wà.
Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló pa fún yàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ dìde, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ já sọ yìí pé Ìgbéyàwó tá a ṣe tí ò sọmọ ńbẹ̀, tí ò sálàáfíà, tí ò sówó, tí ò sí nǹkan kan, kó ní kálukú máa lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ká dìde bí àwọn Haúsá ṣe ń sọ̀rọ̀, báwọn Fúlàní ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ káwa náà dìde, káwọn àgbààgbà wa sọ̀rọ̀, káwọn ọba wa sọ̀rọ̀. Ọba aládé, ẹ̀rí bí wọ́n ṣe pa yín lọ. Ọba aládé, ẹ̀rí bí wọ́n ṣe pa yín lọ. Àgbọ̀nrúfẹ́ bá sọ fáwọn ọba kó dìde, kó sọ pé ìjọba tí ò rọ̀ wọ́n lọ́rọ̀, àwọn ò fẹ́. Orílẹ̀-èdè ti ilẹ̀ Yorùbá òun la fẹ́. Kó ní kálukú máa lọ nílò ẹ̀. So kò ní sí wàhálà. So nǹkan tẹ́mi fẹ́ tí mo fẹ́ àgbà ìlú ọmọ ilẹ̀ Yorùbá ní àtàwọn àgbààgbà Yorùbá, wọ́n dìde, àtàwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n dìde, àti gbogbo àwọn oníjàgbara wọ́n dìde, gbogbo àwọn ọmọ MC Olúọmọ, gbogbo ọpẹta wọ́n dìde. Ilẹ̀ Yorùbá nìkan ló lè save wa. Ọkọ̀ burúkú ni ọkọ̀ Nàìjíríà. Ọkọ̀ yẹn ò lè gbé wa dé ìpínlẹ̀ ayọ̀, kò lè gbé wa dé Canaan land, kò lè gbé wa délé ayọ̀, kò lè gbé wa délé ògo. Òun ni máa ń kọ ní pé ẹ wá wọkọ̀, ọkọ̀ ìgbàlà ìkẹyìn, kọ́lọ́mọ mọ́mọ́ kí ẹ tètè wá wọkọ̀ yìí, káláyà máyà kí ẹ tètè wá wọkọ̀ yìí. Yorùbá Nation lọ́kọ̀ ìgbàlà ìkẹyìn. Ó ní Yorùbá Nation òun ló lè gbé wa débi ayọ̀, ló lè gbé wa débi ìbùkún, ló lè gbé wa débi ìgbéga. So àwa ò fẹ́ Nàìjíríà mọ́, Yorùbá Nation la fẹ́. Ó ṣe lọ nìyẹn o. Adétòkun ọmọ káwọn lórúkọ mi, ọmọ kọ́ ọ̀lẹ́ àlejò kọ́ ọkọ̀ ọmọ yìí wọn ó ní lórí oko àdúgbò ọmọ wọn àlà. So ọ̀rọ̀ yóò ju ẹ lọ, ẹ ṣe.
Wọ́n ní Ìgbòho ń bọ̀, Ìgbòho ń bọ̀ wá, Ìgbòho ń bọ̀, ọmọdé yẹn mọ̀ ń bọ̀ wá, ọmọdé yẹn mọ̀ ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Ó ń bọ̀, Ìgbòho ń bọ̀, èmi fẹ́ dé mọ́, Sunday Igboho ń bọ̀, ọmọdé yẹn mọ̀ ń bọ̀ wá, ọmọdé yẹn mọ̀ ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Ìgbòho bá dé, gbogbo ojú ni yóò rí. Ìgbòho bá dé, àtàwọn tó dalẹ̀ rẹ̀ o. Ìgbòho bá dé, gbogbo ọ̀tá ni yóò rí. Ìgbòho bá dé, Fúlàní á dá wa tì o. Fúlàní á jìyà, wá jìyà, mo ní wọ́n rúgi oyin. Fúlàní á jìyà, wá jìyà, mo ní wọ́n kẹ́ran gbogbo. Torí Sunday Igboho ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Ó ń bọ̀, Ìgbòho ń bọ̀, èyí bá dé mọ́.
Ẹ ṣí ẹ jẹ́ kó lọ viral.
Adéyẹmọ ń bọ̀, Sunday Igboho ń bọ̀ wá. Sunday Igboho ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Gbogbo ọ̀dàlẹ̀ pátá, ẹ jọ̀wọ́, ẹ múra sílẹ̀ o. Gbogbo ọ̀dàlẹ̀ pátápátá, àwọn olóṣèlú gbogbo, gbogbo ọ̀dàlẹ̀ pátápátá, ẹ jọ̀wọ́, ẹ múra sílẹ̀ o. Gbogbo ọ̀dàlẹ̀ pátá, ọ̀dàlẹ̀ olóṣèlú gbogbo. Fúlàní á jìyà, wá jìyà, mo ní wọ́n rúgi oyin. Fúlàní á jìyà, wá jìyà, mo ní wọ́n kẹ́ran gbogbo. Torí Sunday Igboho ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Ó ń bọ̀ o, Ìgbòho ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Sunday Igboho ń bọ̀, ọmọdé yẹn ló ń bọ̀ wá. Májàsọ́lá ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Ìgbòho bá dé, gbogbo etí ni yóò gbọ́. Ìgbòho bá dé, àní gbogbo ojú ni yóò rí. Ìgbòho bá dé, gbogbo ìlú sáà ni yóò mọ̀. Ọmọdé yẹn ló ń bọ̀, Sunday Igboho ń bọ̀ wá. Ọmọdé yẹn ló ń bọ̀, Májàsọ́lá ń bọ̀ wá. Owó bàbá bá mi ó ń bọ̀ wá gbà wá lóko ẹrú. Ó ń bọ̀ o, Ìgbòho ń bọ̀, Sunday Igboho ń bọ̀ wá. Ìgbòho ń bọ̀ o, ọmọdé yẹn ló ń bọ̀ wá.
Sunday Igboho ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Gbogbo ọ̀dàlẹ̀ pátá, mo ní ẹ múra sílẹ̀ o. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pátá, ẹ jọ̀wọ́ ẹ múra sílẹ̀ o. Ọkọ ìyá yín ń bọ̀, yóò yọ̀ láwọn sọ́mọ́ o. Ọkọ ìyá yín ń bọ̀, ọmọdé yẹ mọ̀ mọ̀. Ìgbòho ń bọ̀, Sunday Igboho ń bọ̀ wálé. Ọmọdé yẹ mọ̀ ń bọ̀.
Ìfìlà lórí adé, mo kì í sà. Mo kì í mà.
Ìgbòho ń bọ̀, Sunday Igboho ń bọ̀ wálé. Ìgbòho ń bọ̀, kò tún pẹ́ dé mọ́. Ọmọdé yẹ mọ̀ ń bọ̀ láti wá gbà wá
lóko ẹrú.
Ìgbòho bá dé, ìjọba Nàìjíríà yóò lọ. Ìgbòho bá dé, Nàìjíríà àmì yóò lọ. Ìgbòho bá dé, gbogbo ìjọba Fúlàní yóò lọ. Ìgbòho bá dé, Tinubu èmi lọ́kàn yóò lọ. Ìgbòho bá dé, gbogbo ọ̀dàlẹ̀ ni yóò fẹ́rẹ̀ jẹ. Ìgbòho ń bọ̀, ọmọdé yẹn ń bọ̀ wá. Ìgbòho ń bọ̀ láti wá gbà wá lóko ẹrú. Mo ní kò sí dáríjì fáwọn tó bá dalẹ̀ o. Kò sí dáríjì fáwọn tó bá dalẹ̀ o. Kò sí dáríjì fáwọn tó bá dalẹ̀ o. Àyàfi tó dalẹ̀ lọ. Kò sí dáríjì yó. Kò sí dáríjì fáwọn tó bá dalẹ̀ ọmọdé yẹn. Kò sí dáríjì fáwọn tó bá dalẹ̀ Ìgbòho òòṣà.
Ẹni tó kọrin.
Kò sí dáríjì fáwọn tó bá dalẹ̀ o. Àyàfi tó dalẹ̀ lọ. Yorùbá Nation Yorùbá Nation Yorùbá Nation Yorùbá.
Gbogbo ìgbà. Gbogbo ìgbà.
Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Májàsọ́lá ṣẹlẹ̀ tẹ̀síwájú.
Ọkùnrin gan gọ́lẹ́ tó kọrin yìí sí. The love is too much. The love is too much. I mean it.